Lọ́jọ́ òun lọ wérélé o, lọ́jọ́ òun lọ ọ̀dọ̀ ènìyàn. Abímbọ́lá arúgbó ọ̀ṣẹ́ òrìṣàláwẹ̀ arú kẹ̀kẹ́ lèmi náà wá ń tẹ̀ pa òjé o, ọ̀pá òjé wá ń ṣe bí ọba. Mo gbélé kótó dé elékótó.
Ẹbí ọ̀nà elébòtò.
Kò lè yẹ.
Ẹ̀rọ nítorí Ọlọ́run, kí ló ti múnú kínní?
Mi ò mú nǹkan kan tí ò pa mí o.
Kí wàá ní pa?
Lójú tiẹ̀, oròpọ̀ tí ló ń pa mí.
Aláìrí ìlú ó sì máa kọrin tọkàn máa kọrin dálẹ̀.
Ọtí ò pa mí. Wo bí wọ́n ní mo ń wò tínú ń bí mi torí mo rí pé ọ̀dàlẹ̀ ni ẹ́. O máa ń dà mí. Ọ̀rọ̀ ọlọ́tí kọ́ o.
Kí ni mo ṣe fún ọ?
O ṣe. Látijọ́ tí mo ti ń wá sílẹ̀, àwọn ọmọ kan wà tó máa ń ṣe ìdí wéréke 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 wéréke, à ń wọlé, à ń jáde, à ń wọlé, à ń jáde. Jọ, ṣé ìwò jẹni tó máa wá mú kan náà ọmọ yẹn tó dẹ̀ máa fi jíǹkì mi pé ọ̀rẹ́ mi o, gbà o, fi ṣọ̀run àjíjà tiẹ̀ o?
Òní kọ́lọ́ má jẹ́ oríru ẹ̀, kọ́lọ́ má jẹ́ kó ríru ẹ̀, ọlọ́ má jẹ́ kó sì rìn. Ṣé gbogbo tójú ọkùnrin bá rí lọkùnrin mọ́ mú ni? Wọ́n gbọ́ ọmọbìnrin tí ń gbénu lé yìí. Ọ̀pọ̀lọpọ̀ ti di kòròfo.
Bí ti báwo?
Tí ó di karahun, gbé ti di karahun, wọ́n ti yọ tínú wọn jẹ o.
O kò fún wọn jẹ.
Ọ̀hún wọ́n bọ̀ fún wọn jẹ ni òpònú. Ohun tí mo sọ fún ọ ni pé gbogbo ọmọbìnrin, àwọn onímọ́tò bàǹdẹ̀bàǹdẹ̀, àwọn onímọ́tò ràbàǹdẹ̀ ràbàǹdẹ̀ tí wọ́n máa páàkì ọkọ̀ síbí, tí wọ́n máa já wọn lẹ̀, tí wọ́n máa fi wọlé, wọ́n ti lo gbogbo kádàrà wọn.
Kú bí mi yẹn lẹ̀ kí ṣé èwo ní tèmi pẹ̀lú kí máa gbóná ra sí lórí irú àwọn ọmọ ilé? Ṣé mo fẹ́ gbóná ra ni? Àní ká máa ọmọ ṣọ̀run àjìjà kí wọ́n máa lẹ pa kí ká.
Ọlọ́mọdé rọ́ọ̀lù tí ò yẹ kó rọ́ọ̀lù bọ́ọ̀ máa ń ṣe wà wọ́n lè dín pátá. Ẹ pẹ̀lẹ́ jàre.
Jọ sísí mi á dáa fún yín. Sísí mi.
Ṣé mi àbá wọn?
Ó ṣe jàre, ẹ̀yin méjèèjì náà ni. Tó bá stand up ní máa ẹ ṣoríire agbára Ọlọ́run ẹ̀yà step is ìbàdí yàrá o pẹ̀lú ní fi dúdú yà ó fi step is sẹ́mi.
Wọ́n ṣe mo lè release wọ.
Eléyìí ti fi step is, ó ti fi nà ẹ̀ pa.
Ó fi jẹ mi.
Wàá ṣoríire, ó ní dàm agbára Ọlọ́run, mo ti ń fẹ́ rí ẹ tipẹ́. Sórí sórí nígbà tí mo ti ń wá mi tipẹ́tipẹ́ yẹn ni mo ti máa ń fọ́ fún ẹ, tí máa ń jí ẹ wò, máa ń sọ̀rọ̀ ẹ lójú ọ̀rẹ́ mi níwọ̀n àmọ́ orísìí tó yẹ pé kò ti bá ẹ sọ ọ̀rọ̀ mi rárá. Ọmọ gidi ní wàá ṣoríire, ojú ẹ da, ó wuyàn, ó bastard lọmọ, ó sádàkù. Wọ́n fọ́fáyé, wọ́n gan wọ ọmọ àjọgọ́ lọkùnrin ló ń wo yẹn, wọ́n gan rí bọ́mọ ṣe nà mo yẹ wálẹ̀ látò kéde lẹ́nu yẹn o, ó mẹ́ràn lọ́mọ láti bẹ̀rẹ̀ ayé.
Ẹ ó ti tó pẹ̀lú ẹjọ́ tẹ̀ ń rò látàárọ̀. Ẹjọ́ kí ni kókó nǹkan tẹ fẹ́ sọ gangan gangan ni mo fẹ́ mọ̀.
Adá fún ẹ wá Wá ṣoríire tó nígbà tí mo rí ara ẹ, tí mo ti wo ẹ, mo ti wo àwọn ara ẹ débi kan, mo rí gbẹ̀rẹ̀bí gbẹ̀rẹ̀bí dẹ̀rẹ̀ ọmọ ni, gbogbo ara ẹ kìdá ọmọ ni. Mo wá rí pé tí bá nífẹ̀ẹ́ wàá bẹ̀rẹ̀ sí pamọ́lẹ̀ fún mi jọba ẹ̀ ní bí ẹ̀dá.
Ẹ gbà mí.
Bẹ́lẹ́dẹ̀ ṣe ń bímọ ló ṣe máa bímọ, wàá ṣoríire. Fi ìtàn bí èṣù ọ̀bí èṣù wọ́n kọ́ fọ́.
Ẹ ti yàwó.
Kí ló wí? Ọmọ yẹn dànù wọlé gbà.
Orí ẹ ti burú sóò gbọ́dọ̀ sọ ó ló ti ya wèrè nígbà téèyàn méjì wọlé tó oníkan méjèèjì bọ́ta kí wọ́n á máa ṣe interview àbí kí wọ́n á máa ṣe audition lórí pọ́fẹ́ tòsí. Ṣé bí mo sọ fún ọ bí pé mọ́ lọ, àwọn ọmọ yìí ò ní gbọ́ wọn nígbà olórí burúkú? Mo sì ṣàlàyé fún ọ pé à ìdí bẹ́lẹ̀ yìí o, mọ́ ṣe bẹ́ẹ̀ o. Ó yẹ ṣe bí wàá jọ èmi, bí wàá jọ mí.